Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó ìlú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ọ̀rọ̀ èyí tí Rabiu Musa Kwankwaso sọ wípé apá gúúsù nìkan ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu roko sí. Iléeṣẹ́ ọmọ ológun ló ti bá àwọn ènìyàn tí wọ́n pèsè ohun èlò fún àwọn agbésùmọ̀mí ní apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn tí IPOB ni wọ́n ti sọ di mímọ̀ wípé kí ìjọba àpapọ̀ pèsè ẹ̀rí tí wọ́n fi ń pè àwọn ní oníwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn ọlọ́pàá tí iléeṣẹ́ ọlọ́pàá ti olúùlú lẹwa Àbújá ni wọ́n ti ṣekú pa níbi tí wọ́n ti jọ wọ̀yáàjà pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọmọ méje ni wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi òrùlé ilé ẹ̀kọ́ kan tó dàwó lulẹ̀ ní orílẹ̀-èdè India. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu òun ni ó ti pèsè àwọn ohun tó ní ṣe pẹ̀lú owó fún àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fún ẹnìkan tí ó ti fìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ní ọdún 2023 lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú NNPP Rabiu Musa Kwankwaso lésì nípa tí bó ṣe sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò ń ṣe àwọn ohun tó dàbí ojúṣàájú nípa bó ṣe ń ṣe àwọn àkànṣe iṣẹ́ sí apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ju ti apá àríwá lọ. Iléeṣẹ́ ààrẹ ni wọ́n sọ eléyìí di mímọ̀ láti tako ọ̀rọ̀ náà nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn àkànṣe iṣẹ́ kan àti àlàkalẹ̀ ètò kan ni ó ti wà lójú ọ̀nà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Rabiu Musa Kwankwaso, bí ẹ kò bá gbàgbé, níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ kan tó wáyé ní ìpínlẹ̀ Kano lọ́jọ́bọ̀ Thursday àná, níbẹ̀ ni ó ti sọ eléyìí di mímọ̀. Bákan náà ló pagi ìkìlọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ohun àlùmọ́ọ́nì èyí tí ó tó, ṣùgbọ́n wọn kò lò ó síbi tó yẹ kí wọ́n lò ó sí. Pàápàá jùlọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ń darí àwọn nǹkan wọ̀nyí lọ sí apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí òun ló ń yọrí sí bí ètò ìṣẹ́ àti òṣì ṣe ń wọ́pọ̀ tó fi mọ́ ìṣòro ètò ààbò ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó kànmínú eléyìí ní iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi wá fún lésì lójú òpó abẹ́yẹfò Twitter X láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìkànsí ara ẹni Sunday Dare. Níbẹ̀ ni ó ti gbéná wojú Kwankwaso wípé eléyìí ló jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò yọ ẹnikẹ́ni sílẹ̀ lábẹ́ ìṣèjọba rẹ̀. Bákan náà ni Sunday Dare fún ẹni yìí lésì wípé kó má sọ bẹ́ẹ̀ mọ́, wípé àwọn àkànṣe iṣẹ́ kan èyí tó sì ṣe àlàkalẹ̀ nígbà tó mẹ́nuba orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni ó ń lọ ní apá àríwá ti orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti ẹ̀ka ti Hadin Kai ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí méje ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ń pèsè ohun èlò fún àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n rí ọwọ́ tó ní ìpínlẹ̀ Borno àti Adamawa. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi eléyìí síta nínú àtẹ̀jáde tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X wọn ní ọjọ́ Ẹtì Friday òní ni wọ́n ti sọ di mímọ̀ wípé àṣeyọrí yìí wáyé láàrin ọjọ́ 15 sí ọjọ́ 22 oṣù keje ọdún tí a wà yìí, wípé àṣeyọrí yìí tún wáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun ti òfurufú àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ọdẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn kọjú àfojúsùn wọn láti dabarú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò àwọn agbésùmọ̀mí yìí ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ṣe ìpèsè.
Ohun èlò fún láti máa dàbàrú omi àlàáfíà ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Adamawa àti Borno, èyí tí àwọn fi ṣe iṣẹ́ lọ sí apá bẹ́ẹ̀ tí wọ́n fi rí àwọn méje yìí mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn tó rí àwọn ohun èlò oúnjẹ, ọ̀kadà, epo àti ohun ìkànsí ara ẹni gbà lọ́wọ́ àwọn ará ibí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé níbi tí wọ́n ti wọ̀yá àjà pẹ̀lú àwọn ará ibí yìí ni wọ́n tuntun ṣe ikú pa ọ̀pọ̀ nínú wọn tí wọ́n gbìyànjú láti fi ẹsẹ̀ fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n á sọ ní àkótán wípé àwọn kò ní tẹsẹ̀ dúró láti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí láti lè rí pé àlàáfíà padà sí àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà nínú ọ̀rọ̀ àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Ẹgbẹ́ tí àwọn IPOB ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n ní ọdún 2017 láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìgbésẹ̀ wọn ni kò bá òfin mu, èyí tí ó sì dàbí ìwà ọ̀daràn. Nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ IPOB, Emma Powerful, tí ó fi léde níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé kí orílẹ̀-èdè Nàìjíríà yìí máa pe àwọn ní ikọ̀ agbésùmọ̀mí nígbà tí yóò gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kí wọ́n lọ mú ẹ̀rí máa jẹ́mi nìṣó wá láti lè sọ pé àwọn jẹ́ oníwà agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn jìnnà sírúfẹ́ ìwà yìí, àwọn kò lọ́wọ́ sí ìwà ìdàlúrú àti ìwà ọ̀daràn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ wípé ẹgbẹ́ yìí ni wọ́n pè fún òmìnira ti àwọn ẹ̀yà tiwọn tí wọ́n sì ń pariwo fún orílẹ̀-èdè Biafra, èyí tí àwọn sì ṣe ní ìlànà òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ti àwọn, èyí tí kò sì rí bẹ́ẹ̀ ní ilé ẹjọ́. Ẹgbẹ́ IPOB ni wọ́n wá ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa òfin ní orílẹ̀-èdè Nàìjíríà láti pè fún ìmọ́lẹ̀ lórí ọ̀rọ̀ yìí nípa ti àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi kan àwọn, wípé àwọn ní ìgbàgbọ́ wípé àwọn ará ìlú ti ṣetán láti gbọ́ òtítọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, àti wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n pèsè ohun tí ó dàbí ẹ̀rí láti ṣe àtìlẹ́yìn fún ẹ̀sùn èyí tí wọ́n fi kan àwọn wípé àwọn jẹ́ oníwà ọ̀daràn àti ìgbésùmọ̀mí. Ọba Aládé Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ ni wọ́n ti ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ afọbajẹ. Ọba Ajíbádé Ògúnoyè ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé kí gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ gùn lé ipò ọba ní ilẹ̀ Kóòtù Òjìrè kí wọ́n ṣetán, kí wọ́n ṣe ìpinnu láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ọba yìí ló sọ eléyìí di mímọ̀ ní ààfin rẹ̀ ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ onífá ní àgbáláyé ti ṣe àbẹ̀wò sí ẹgbẹ́ onífá tí ààrẹ wọn Fáyẹmí Fákáyọ̀dé léwájú fún lọ sí ọ̀dọ̀ ọba náà. Nínú àtẹ̀jáde tó wá jáde ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná òde yìí ní àárọ̀ òní ni wọ́n sọ di mímọ̀ pé ọba Ògúnoyè ni ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣe pàtàkì fún gbogbo ọmọ kóòtù òjíire láti máa ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, kí wọ́n máa ṣe ohun tí wọ́n yóò fi máa dá ààbò bo gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọba náà wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn afọbajẹ ni wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe láti lè rí pé ọba kan ó dé orí ipò ọba ní ilẹ̀ Yorùbá. Ọba yìí náà tún fi àkókò yìí sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé kí wọ́n yé máa fi ọwọ́ yẹpẹrẹ mú gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ ti ilẹ̀ Yorùbá, kí wọ́n má darú mọ́ ṣàpà, kí wọ́n má mú ẹ̀sìn àjèjì mọ́ ti ìṣẹ̀ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọba náà ṣe ti sọ di mímọ̀ pé inú òun dùn láti gba àlejò àwọn ẹgbẹ́ onífá, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ọba náà wá sọ di mímọ̀ sí ìwájú wípé òun fẹ́ fi àkókò yìí rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n bá mọ̀ wípé àwọn kò lè ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kí wọ́n jìnnà sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ipò ọba ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo wa la mọ̀ wípé àwọn ọmọọba ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ipò ọba ní ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ nínú wọn tí wọ́n bá mọ̀ wípé wọn kò lè tẹ̀lé gbogbo ìlànà ìṣẹ̀ṣe kí wọ́n jìnnà sí ipò náà.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ kéékèèké méje ni wọ́n ti gba ìkúrò jẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí àwọn 26 ti ní ìfarapa lọ́jọ́ Ẹtì Friday òní, nígbà tí ohun tí ó ní ṣe pẹ̀lú òrùlé ilé ẹ̀kọ́ náà ó dà wó lulẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè India, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti fi ìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ọmọ méje yìí ni wọ́n wà ní yàrá ìkẹ́kọ̀ọ́ lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èyí tí yóò fi gba ẹ̀mí lẹ́nu wọn. Wọ́n ní àwọn ènìyàn 26 tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ni wọ́n ti gbìyànjú ṣe ìrànlọ́wọ́ lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu sísan owó àjẹmọ́nú tí ó tọ́ sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Super Falcons. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti ń gbáradì láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó jẹ́ àṣekágbá níbi ìdíje ti àwọn obìnrin WAFCON. Bí ẹ kò bá gbàgbé wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Morocco ní ọ̀la. Ẹni tí ń ṣe alága fún àjọ tí ń rí sí eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, Shehu Dikko, ni ó ti sọ di mímọ̀ lásìkò tó ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé gbogbo ohun tó tọ́ sí àwọn ará bíi ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lù. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí yóò jẹ́ ohun ìwúrí fún àwọn obìnrin yìí, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, láti lè ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Morocco níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje WAFCON ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé láago 9. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.